The people of God at Good News Ministry, will you shout hallelujah?
Hallelujah.
Àwọn ará Good News ti ń ká hallelujah, but àwọn ọmọ Good News, àwọn gangan ò sí dìde. Ẹ̀yin tẹ́ ẹ mọ̀rí Olúwa ní Good News níbí yìí, ẹ wá èèyàn méje lẹ́gbẹ̀ẹ́ yín, ẹ pariwo hallelujah sí wọn létí. One, two, three, go.
Hallelujah. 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 Hallelujah.
Amen.
Amen.
Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run bó rẹ̀ ọ̀fẹ́ ta rí gbà lálẹ́ yìí. Bí èèyàn bá lè fi orí bẹ́ẹ̀dì ẹ̀ sílẹ̀ tó wá sin Ọlọ́run níbí yìí, èmi mọ̀ pé ìyanu tó yàtọ̀, ìyanu tó tayọ ló mú lọ lé. Pariwo lé sí ẹnìkan pé mo máa mú ìyanu ńlá lọ ń bì láàárọ̀.
Màá mú ìyanu ńlá lọlé lórúkọ Jésù.
Àwọn èèyàn tó bá lè sọ̀rọ̀ sókè ni mò ń bá wí. Ẹ pariwo lé sí wọn pé mo máa mú àánú ńlá lọ ń bì láàárọ̀.
Màá mú àánú ńlá lọlé láàárọ̀ yìí lórúkọ Jésù.
Gbogbo ẹ̀yin sẹ́ mórí Olúwa, ẹ jọ̀wọ́ yín sókè báyìí. Mo dúpẹ́ Ọlọ́run bó rẹ̀ ọ̀fẹ́ tí a rí gbà láti wà ní convention sí ọdún yìí. We celebrate our father and our mother in the Lord. Ẹ jọ̀wọ́ yín sí Olúwa. Ẹ kọrin ọpẹ́ kan sọ́lọ́run níbi tẹ́ wà. Ẹ jẹ́ ó mọ̀ pé mo re. Àjọṣe sí last year ni ẹ̀yin náà lẹ́sùn wà mí lọ́dún yìí. Ọlọ́run sí ò jẹ́ kẹ́ dòkú, sí ò jẹ́ kẹ́ dọ̀fọ̀. Ẹ kọrin ọpẹ́ sí, ẹ kọrin ọpẹ́ sí. Let the choir join us for the backups. Ẹ fún wa ní ṣẹ̀kẹ̀rẹ̀, ẹ fún wa lómele. Ẹ jọ̀wọ́ yín sí Olúwa, ẹ jọ̀wọ́ yín sí Olúwa. Ẹ jọ̀wọ́ yín sí Olúwa. Ẹ gbé keyboard yẹn sókè o. Ẹ jọ̀wọ́ yín sí Olúwa. Ẹ kọrin ọpẹ́ tó dára sí. Ẹ kọrin ọpẹ́ tó dára sí. Ẹ kọrin ọpẹ́ tó dára sí. Ah, èmi òpó kìkì rẹ Olúwa. Ìwọ ni yóò dá mi nídè. Ìwọ ni kò jẹ́ kí ọ̀tá yọ̀ mí. Ògo ní forúkọ rẹ. Ẹ pariwo ìyìn ọlá o, ìyìn ọlá. Ògo ní fún ọ. Agbára, agbára, àsìpàjẹ́ tiẹ̀. Ẹgbẹ̀rún o, ẹgbẹ̀rún àwọn kò tó yọ. Àwọlẹ̀ àjùbà rẹ̀. Ọba ògo aláfíà, mo fẹ́ràn rẹ̀. Ìfẹ́ náà kì yóò dẹ́kun. Wọ́n súnmọ́ torí ó sì bẹ̀bẹ̀ mi, ó sì gbóhùn mi, ó ká ìwé àyà mi, ó dà mí nídè. Olúwa ọ̀run ohun ayé, ìwọ níyìn àtọ̀pẹ́ yẹ fún. Báwo la bá sì fẹ́ ọ̀tọ̀ ó níbú ọ̀rẹ́. Ẹ pariwo oníbú ọ̀rẹ́ o, oníbú ọ̀rẹ́. Good News, ẹ pariwo ẹ, oníbú ọ̀rẹ́. Hey! Báwo la bá sì fẹ́ ọ̀tọ̀ oníbú ọ̀rẹ́ o, oníbú ọ̀rẹ́. Fún ara líle wa gbogbo.
Yes, Lord.
Fún gbogbo ìbùkún ayé. Àwa yìí ó àsì dúpẹ́. Ó níbú ọ̀rẹ́. Ọlọ́pẹ́ gbọ́wọ́ ẹ̀ sókè, pariwo pé ó níbú ọ̀rẹ́. Ọba àwọn ẹni mímọ́, ó níbú ọ̀rẹ́. Báwo, báwo la bá sì fẹ́ ọ̀tọ̀ ó níbú ọ̀rẹ́. Ìwọ nìkan ló súre sóhun tàgbé sáyé. Sáyé fi ro oúnjẹ Àwọn tẹ́bi pa lérí ayọ̀ nínú fúnṣẹ́ ògo ọlá rẹ̀. Ẹ pariwo bàbá olóore, bàbá ìwọ náà ó máa sìn. Ẹni àgbà arúgbó láéláé, bàbá ìwọ náà ó máa bọ̀. Ìwọ tó fẹ́ wá láò máa sìn títí. Mímọ́ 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 o, mímọ́ ògo ọlá rẹ̀. See the way you love me. See the way you care for me. You carry my matter for your head, yo. In your name, obi na like a little baby. You dey watch over me, oh. You no dey use me dey play, oh. In your name, obi na Ah, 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 ah. Obi na so, obi na so, oh. In your name, obi na so. You are too faithful to fail me. Oh, you are too faithful to disappoint me. You prove yourself in my life, and I've come to realize you are too faithful to fail me. Hey, you are too faithful to fail me.
Yes, Lord.
Ọlọ́run tó jọba ní good news lójoojúmọ́. You are too faithful to disappoint me. Oh yes, Lord, you prove yourself in my life, and I've come to realize you are too faithful to fail me. Something more than gold.
Libado Shataya.
I got something more than gold.
Hey.
Something more than gold. I got something more than gold. If all I have is Jesus, I got something more than gold. And I will tell it to the world. Jesus is more than gold. Gbogbo èèyàn ló máa gbé ọwọ́ wọn sókè báyìí. Wàá sọ pé mímọ́, mímọ́, mímọ́. Pariwo sókè. Olódùmarè. Hey! Ní kùtùkùtù ní ìwọ yóò gbọ́ orin wa. Alàyè pariwo jẹ́ ní tó wà lẹ́gbẹ̀ẹ́ ọ̀dọ̀ ẹ. Mímọ́, mímọ́, mímọ́. Ẹ́, ó níyanu jùlọ. Ológo, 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 ológo. Hey, hey, hey. Bàbá mi ò ìwọ ní àtó bàbá tí kì í pẹ̀ nìkankan ní bàbá. Òrùlé tó borí òde àgbáyé pátápátá. Bàbá mi náà jòjò ẹrù jòjò. Ìwọ ni ọ̀pá lọ́wọ́ àwọn aríran. Ìwọ ni ọ̀rọ̀ lẹ́nu àwọn wòlíì.
Yes, Lord.
Ìwọ lọ́lọ́jú jẹ́ ń bá ọ rí. Ìwọ lẹ́lẹ́nu jẹ́ ń bá ẹ sọ. Ìwọ lọ́lọ́wọ́ jẹ́ ń bá ẹ gbé. Awúwo tí ò ṣe é gbé. Òfin jọ̀rọ̀ gbogbo èṣù mọ́lẹ̀. Pátápátá ọlá o. Porogodo ọba. Ẹni tó mọ bí bàbá mi ṣe tó ń bí. Wàá gbé ẹsẹ̀ méjì kúrò níbi tó dúró sí. Wàá ní ibi tó sì mí dé. Bẹ́ẹ̀ mọ̀.
Ò Ṣọlá Jésù, kí ni mo jẹ́?
Bí
Bí ò Ṣọlá Jésù, ta ló mọ̀ mí o? Pariwo kò sọ wípé ojú bá o Jésù wípé mo jọ lára ẹni láàrin ọ̀pọ̀ ẹ̀dá nílé ayé. Máa sọ sókè, máa sọ sókè. Láàrin ọ̀pọ̀ ènìyàn tó sọ jù mí lọ. Pariwo pé ló sì kà mí yọ láti máa yọ. Ẹ̀yin sákàyà ni kò sọ̀rọ̀. Ló sì kà mí yọ láti máa yọ. Tani wá bí Ọlọ́run mi wé? You carry me when some carry their gods.
Hey.
You fought for me when some fight for their God. You feed me, Lord, when some feed their God. Everybody shout, Jesus. You know they use me play. Mo sì rí ní àárín kan mi. Ṣé ni mo rí sí abẹ̀rẹ̀ sí fi ìwé àṣeyọrí lé àwọn èèyàn lọ́wọ́? Wọ́n àwọn èèyàn tó lè ṣí ọkọ̀ wọn payá ní ìṣẹ́jú yìí láti yan ọba àwọn ọba. Wọ́n gba àwọn ìrìn àjò àṣeyọrí tó sì rìn láàrin tì. Ilẹ̀kùn ògo tó kàn lákànsì tó kàn sí òṣì. Bó ṣe yin Olúwa lóru òní. Àṣeyọrí tí ò ṣe é dá dúró. Ayérayé ń yọ̀ǹda ẹ̀ sínú ayé yín lórúkọ Jésù. Eléyìí ni mo fi máa parí ẹ̀. Wà á ní kò ságbára tó dàbí sí Jésù. Ẹ sọ sókè, ẹ sọ sókè. Kò ságbára tó dàbí sí Bàbá. Hey! Kò ságbára tó dàbí sí agbára, agbára, agbára. Ẹ sọ sókè.
Agbára.
Hey!
Agbára tó jà agbára lọ.
Ó, bí mo bá ṣe ń kọrin eléyìí, ẹ máa jó kúrò níbi tẹ́ wà ní. Wá ní ẹ̀mí mímọ́ ẹ ṣé, ẹ̀mí àwọn wòlíì, ẹ̀mí mímọ́ ẹ ṣé, ẹ̀mí àwọn wòlíì, ìwọ kúkú lágbára wa o, ẹ̀mí mímọ́ ẹ ṣé, ẹ ṣé.
Ẹ̀mí mímọ́ ẹ ṣé.
Ah, ẹ̀mí àwọn wòlíì, ẹ̀mí mímọ́ ẹ ṣé, ẹ̀mí àwọn wòlíì, ìwọ kúkú lágbára wa o, ẹ̀mí mímọ́ ẹ ṣé, ẹ̀mí mímọ́ ẹ ṣé, ẹ̀mí àwọn wòlíì ẹ ṣé gan, ẹ̀mí àwọn wòlíì, àpálá tó ṣàyẹ̀rọ, ẹ̀mí àwọn wòlíì, ìwọ kúkú lágbára wa o, ẹ̀mí mímọ́ ẹ ṣé, wá ṣe sà, ẹ̀mí mímọ́ ẹ ṣé, ẹ̀mí àwọn wòlíì, ẹ̀mí mímọ́ ẹ ṣé, ẹ̀mí àwọn wòlíì, ìwọ kúkú lágbára wa o, ẹ̀mí mímọ́ ẹ ṣé. Ọ̀pá aládé lọ́wọ́ Júdásì ò lè jábọ́. Òróró orí Árónì tí kì í gbẹ. Ọ̀rọ̀ lẹ́nu Mósè tí kò lè tán láéláé. Iná tó ń jó ìgbẹ́ ò sí ìgbẹ́ òru. Ìwọ kúkú lágbára wa o. Ẹ̀mí mímọ́ ẹ ṣé, ẹ ṣé.
Ẹ̀mí mímọ́ ẹ ṣé. Ẹ̀mí àwọn wòlíì.
Bàbá o, ẹ̀mí mímọ́ ẹ ṣé.
Ẹ̀mí àwọn wòlíì.
Ìwọ kúkú lágbára wa o.
Ẹ̀mí mímọ́ ẹ ṣé.
Ẹ sọ pé ìwọ kúkú lágbára wa o. Ẹ̀mí mímọ́ ẹ ṣé.
Ìwọ kúkú lágbára wa. Ẹ̀mí mímọ́ ẹ ṣé.
Hey! Jésù, ìwọ kúkú lágbára wa o. Ẹ̀mí mímọ́ ẹ ṣeun o.
Ìwọ kúkú lágbára wa. Ẹ̀mí mímọ́ ẹ ṣé.
Àtìlẹ́yìn ní gbogbo ìgbà o. Ẹ̀mí mímọ́ ẹ ṣé sà.
Ìwọ kúkú lágbára wa. Ẹ̀mí mímọ́ ẹ ṣé.
Hey, àtìlẹ́yìn ní good news. Ẹ̀mí mímọ́ ẹ ṣeun o.
Ìwọ kúkú lágbára wa. Ẹ̀mí mímọ́
Ṣeun tẹ́ ó padà. Ẹ ṣeun tẹ́ ó padà. Ẹ má ṣeun tẹ́ ó padà o. Lẹ́yìn mi o, bàbá Olúwa.
Ẹ ṣeun tẹ́ ó padà.
Ẹ gbé ọwọ́ sókè kẹ́dúpẹ́.
Ẹ ṣeun tẹ́ ó padà.
Ẹ bàbá mi, ẹ ṣeun tẹ́ ó padà. Lẹ́yìn mi o, bàbá. Bó bá ṣènìyàn ni ó sì máa rẹ̀ wọ́n. Bó ṣènìyàn ni ó sì máa sún wọn. Bàbá mi, ẹ má ṣe tẹ́ ó padà láyé mi o. Ẹ ṣeun mọ́mọ́rẹ́.
Ẹ ṣeun tẹ́ ó padà.
Ẹ sọ̀rọ̀ sókè, ẹ dúpẹ́.
Ẹ ṣeun tẹ́ ó padà.
Olódùmarè mi, ẹ ṣeun.
Ẹ ṣeun tẹ́ ó padà.
Ee, lẹ́yìn mi o.
Bàbá.
Ó gba gbogbo ògo sẹ́niyàn ò lè gbà. Gbogbo àṣẹ sẹ́niyàn ò lè lò. Bàbá mi, ẹ ṣeun tẹ́ ó padà lẹ́yìn mi o. Àti lẹ́yìn mi, ẹ mà ṣeun.
Ẹ ṣeun tẹ́ ó padà.
Ẹ sọ̀rọ̀ sókè, ẹ dúpẹ́.
Ẹ ṣeun tẹ́ ó padà.
Olórí ogun sọ̀run, ẹ ṣeun.
Ẹ ṣeun tẹ́ ó padà.
Ee,
Lẹ́yìn mi o, bàbá.
Jehovah, you are good and your mercy forever.
Hallelujah.
You are good and your mercy forever.
Hallelujah.
You are great and your mercy forever.
Hallelujah.
You are kind and your mercy forever.
Hallelujah.
Hallelujah. Yeah. Hallelujah. Yeah. Hey, hallelujah. Yeah. Hey, hey, it's a song of victory. Song of victory. Hallelujah. Yeah. Hey, hallelujah. Hallelujah. Let us shout of rejoicing. Hallelujah. Yeah.
Hallelujah.
Everybody shout hallelujah.
Hallelujah.
Hallelujah. Hallelujah.
Hallelujah.
Hey, hey, hey. It's a song of victory. Song of victory.
Hallelujah.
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 Oh, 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 oh. Let us shout of rejoicing. Everybody singing, come and see what the Lord has done for me. He has taken away my sorrow and now I'm free. I got me hallelujah. Oh,
Hallelujah.
Yeah, because of Jesus every day. Double, double, double mercy now in they receive. Ah, ah. Hey. Surely goodness and mercy, knowledge of shouts, aye, aye.
He has given me victory.
And has given me victory.
He has given me victory.
Yeah. Shout hallelujah, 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 hallelujah. Shout hallelujah, hallelujah, hallelujah. Aye, aye. He has given me victory. He has given me victory. Oh, he has given me victory. Yeah.
He has given me victory.
Wọ́n lọ pariwo lẹ́sìn èèyàn mẹ́sàn-án. Wọ́n ní bàbá ń fa ayé mi dábìrà o.
Bàbá fàyè mi dábìrà o.
Hey, hey, bàbá ń fa ayé mi dábìrà o.
Bàbá fàyè mi dábìrà o.
Ẹ̀mí mímọ́ ń fa ayé mi dábìrà rere.
Bàbá fàyè mi dábìrà o.
Bàbá ló ń fa ayé mi dábìrà gbọ̀ngbọ̀ngbọ̀n.
Bàbá fàyè mi dábìrà o.
Ó fàyè mi dára sọ̀rọ̀ sókè ni. Bá mi mú ẹni yẹn kúrò níbi tó wà. Kò bá mi mú lọ síbòmíì kẹjọ jọ. Àwa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run tó ga jù o. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ayérayé. A dúpẹ́, a dúpẹ́.
Àwa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run tó ga jù o.
Ee.
Àwa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ayérayé.
Àwa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run good news. A dúpẹ́ lọ́wọ́ ga jù o. Àwa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ayérayé. Adúpẹ́, adúpẹ́.
Adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run tó ga jù o.
Ee,
Adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ayérayé.
ee, àwa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run tó ga. Adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ayérayé. Adúpẹ́, adúpẹ́.
Adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run tó ga jù.
Ee.
Adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ayérayé.
Ẹnìkan tó mórí Olúwa dàbí jẹ́ rọ́wọ́ ẹ lókè. Lọ pariwo lẹ́sẹ̀ èèyàn méje lọ́nà sójì. Wọ́n pariwo wípé ẹ̀gàn mi ó sì dògo.
Ẹ̀gàn mi ó sì dògo.
Hey, sọ pé ẹ̀gàn mi ó sì dògo.
Ẹ̀gàn mi ó sì dògo.
Àní ẹ̀gàn mi ó sì di ìyanu.
Ẹ̀gàn mi ó sì dògo.
Báyọ̀ bàbá yé mi ṣe ìyanu, bàbá yé mi ṣe ìyanu.
Ẹ̀gàn mi ó sì dògo.
Bàbá yé mi ṣe ìyanu, bàbá yé mi ṣe ìyanu.
Ẹ̀gàn mi ó sì dògo.
Bí owó ẹ sókè báyìí jẹ́ ògà kọjá orí. Wàá máa gbé báyìí. Ẹ̀gá ẹ̀gá bàbá o, ẹ̀gá ẹ̀gá.
Ẹ̀gá ẹ̀gá bàbá o, ẹ̀gá ẹ̀gá.
Hey, ẹ̀gá ẹ̀gá bàbá o, ẹ̀gá o, ẹ̀gá o.
Ẹ̀gá ẹ̀gá bàbá o, ẹ̀gá ẹ̀gá.
Ọba tó ga jù ṣòro mi lọ, ẹ̀gá ẹ̀gá.
Ẹ̀gá ẹ̀gá bàbá o, ẹ̀gá ẹ̀gá.
Ọlọ́run tó ga jù là kọjá mi lọ, ẹ̀gá o, ẹ̀gá.
Ẹ̀gá ẹ̀gá bàbá o, ẹ̀gá ẹ̀gá.
Ní good news nílùú Ògbómọ̀ṣọ́ o, ẹ̀gá o, ẹ̀gá.
Ẹ̀gá ẹ̀gá bàbá o, ẹ̀gá ẹ̀gá.
Bàbá ẹ̀gá ẹ̀gá bàbá mi, ẹ̀gá ẹ̀gá.
Ẹ̀gá ẹ̀gá bàbá o, ẹ̀gá ẹ̀gá.
Sọ pé ẹ̀gá o, ẹ̀gá o, ẹ̀gá o, ẹ̀gá yé.
Ẹ̀gá ẹ̀gá bàbá o, ẹ̀gá ẹ̀gá.
Okay. Èmi rò pé nǹkan tó jẹ́ pé ṣàpé convention ni a máa jó gan, wọ́n ti máa fún mi ní signal. Ṣó yẹ kó máa fún mi signal? Ẹ lọ sọ fẹ́yàn márùn wá ní dáadáa dáadáa, Olúwa dára sí mi o.
Dáadáa, Olúwa dára sí mi o.
Dáadáa dáadáa dáadáa, Olúwa dára sí mi o.
Dáadáa, Olúwa dára sí mi o.
Ee, dáadáa dáadáa dáadáa, Olúwa dára sí mi o.
Dáadáa, Olúwa dára sí mi o.
Ee, dáadáa dáadáa dáadáa, Olúwa dára sí mi o.
Dáadáa, Olúwa dára sí mi o.
Bóyá dáadáa dáadáa dáadáa, Olúwa dára sí mi o.
Dáadáa, Olúwa dára sí mi o.
Gbé ọwọ́ yẹn sókè, Ọlọ́run ìwọ ni, ìwọ ni, ìwọ ni, ìwọ ni, ìwọ ni Jésù.
Ọlọ́run ìwọ ni, ìwọ ni, ìwọ ni, ìwọ ni, ìwọ ni.
Ní good news ló ti ń ṣe é. Odidi 17 years ló fi ń ṣe é. Ọba tó jọ́ lódodo sí wa. Wọ́n sọ pé Ọlọ́run ìwọ ni, ìwọ ni, ìwọ ni, ìwọ ni Jésù.
Ọlọ́run ìwọ ni, ìwọ ni, ìwọ ni, ìwọ ni, ìwọ ni.
Ó gbọ́dọ̀ jọ kúrò níbi tó wà yẹn. Wọ́n kàn máa sọ wípé ìwọ ni.
Ìwọ ni.
Lórí ayé mi.
Ìwọ ni.
Lórí ilé wa.
Ìwọ ni.
Lórí ọmọ.
Ìwọ ni.
Olódùmarè.
Ìwọ ni.
Gbogbo tí a jẹ́.
Ìwọ ni.
Ìwọ ló lógo ẹ̀.
Ìwọ ni.
Èémí inú wa.
Ìwọ ni.
Ìwọ ló lógo ẹ̀.
Ìwọ ni.
Àlàáfíà wa.
Ìwọ ni.
Ìwọ ló lógo ẹ̀.
Ìwọ ni.
Bá a ṣe ń gbàdúrà.
Ìwọ ni.
Ó dá wa lóhùn.
Ìwọ ni.
Ní good news yìí.
Ìwọ ni.
Ìwọ ló lógo.
Ìwọ ni.
Ìwọ ni bàbá o.
Ìwọ ni.
Olódùmarè.
Ìwọ ni.
Ìwọ ni bàbá o.
Ìwọ ni.
Aláàánú wa o.
Ìwọ ni.
Ìwọ ni, ìwọ ni, ìwọ ni.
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 Ìwọ ni.
Gbé ọwọ́ yẹn sókè. Ọlọ́run ìwọ ni, ìwọ ni, ìwọ ni, ìwọ ni, ìwọ ni Jèhófà.
Ọlọ́run ìwọ ni, ìwọ ni, ìwọ ni, ìwọ ni, ìwọ ni.
Ee, Ọlọ́run ìwọ ni, ìwọ ni, ìwọ ni, ìwọ ni Jésù.
Ọlọ́run ìwọ ni, ìwọ ni, ìwọ ni, ìwọ ni, ìwọ ni.
Wá gbé báyìí, ẹ̀yin ni Olúwa Jèhófà, ẹ̀yin ni Olúwa.
Ẹ̀yin ni Olúwa Jèhófà, ẹ̀yin ni Olúwa bàbá wa.
Ẹ̀yin ni Olúwa o, Jèhófà, ẹ̀yin ni Olúwa.
Mi jó lódodo. Mo fẹ́ kẹ́ kọjú sí ẹni tó wà lẹ́gbẹ̀ẹ́ ọ̀dọ́ yín. Ẹ sọ fún wípé Ọlọ́run mi jẹ́ olódodo. Ẹ sọ̀rọ̀ sókè, màmá. Ẹ pariwo sí pé ó jó lódodo. Jésù mi jó lódodo. Ìgbà tẹ́nìyàn ń ṣe bí ènìyàn, Jésù mi jó lódodo. Ẹ pariwo lẹ́sí ẹnìkan bẹ́ẹ̀. Ó jó lódodo. Jésù mi jó lódodo. Ìgbà tẹ́nìyàn ń ṣe bí ènìyàn, Jésù mi jó lódodo. Ọba tó bá ní rìn sí ẹni tó olódodo ṣá lọ́lọ́run mi. Ọba tó pẹ́ ní tí kì í pé ní fún yà jẹ́, aláàánú ṣá ni Ọlọ́run wa. Tó bá ṣèlérí fún ẹ, ó dá mi lójú, ó bá dídán yóò sì mú ṣá. Ènìyàn ló lè sọ̀rọ̀ tápò òun sọ bẹ́ẹ̀ mọ́, ṣùgbọ́n Ọlọ́run tèmi òjò pariwo wípé òjò lódodo. Jésù mi jó lódodo. Ìgbà sẹ́ni ò ń ṣe bí ènìyàn, Jésù mi jó lódodo. Bóyá yóò ti sọ fún wa kò lè bímọ láéláé, ènìyàn lónìí kò sọ yẹn. Bóyá dókítà ló diagnose ẹ fún àìsàn kan tàbí èkejì, ìmọ̀ èèyàn ṣá ló lè sọ yẹn. Ọba tí mo ní kò sóhun tó ṣòro ó ṣe fún. Ó fún Sarah lọ́mọ lọ́mọ 90 years. Ẹni tó fún ayé Jábèsì ṣe tọ́ra sínú oyún ni wọ́n ti bá ìpín rẹ̀ jẹ́. Ẹnì kó wà níbi tó ń gbọ́ mi lọ́wọ́lọ́wọ́. Ohun tí ayé sọ wípé kò ṣeé ṣe, bàbá mi ní sọ fún ọ lówùúrọ̀ yìí wípé Ọlọ́run mi jẹ́ olódodo. Pariwo pé ó ṣe Jésù jẹ́ lódodo. Ìgbà sẹ́ni ó ṣe ènìyàn, Jésù mi jẹ́ lódodo. I mean, I sing one of my composition, one, just one. Wá ní àánú ló kà fún mi, àánú ló sọ̀rọ̀ fún mi. Ìṣòro táyé rò pé yóò gbé mi lọ, àánú yọjú ẹ̀. Àánú ló kà fún mi, yé àánú ló sọ̀rọ̀ fún mi. Sọ pé ìṣòro táyé rò pé yóò gbé mi lọ, ó àánú yọjú ẹ̀ o. Àánú ló kà fún mi o.
Yes, Lord.
Àánú sọ̀rọ̀ láyé mi o. Àánú ló sọ̀rọ̀ ní Good News yìí. Àánú ló pariwo lórí ẹ̀ lójoojúmọ́. Àwọn ìṣòro táyé rò pé yóò gbé mi lọ, àánú yọ. Pariwo jẹ́ gbọ́ níbi tó dúró sí. Àánú ló kà fún mi. Àánú ló sọ̀rọ̀ fún mi. Ìṣòro táyé rò pé yóò gbé mi lọ. Yé àánú yọ jù ẹ́ o. Mo sọ sí ayé ẹnìkan lóru òní, bí Olúwa ti ń bẹ sí ẹ̀mí rẹ̀ wà. Àánú Calvary tí kò ní àtakò lóru òní, lórúkọ Jésù, ó sọ̀rọ̀ lórí ayé. Àánú tó sọ̀rọ̀ nínú èyí ní gbogbo ìgbà, ní òru òní ó sọ̀rọ̀ àṣẹ tuntun sí ayé. It is well with you in Jesus' name.